Aláròye máa wí o.
Lọ́sẹ̀ tó kọjá, lògbólógbòó afurasí ajínigbé àti apààyàn nì Philip Ogunnaike ló mú ọ̀gá àgbà àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Alamutu lọ sí ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó pa àwọn èèyàn sí nínú igbó. Àṣẹ kékeré la ti gbọ́. Ní báyìí, àpapọ̀ èèyàn tí wọ́n lọ́kùnrin afurasí ọ̀daràn náà ti pa ti tó 12 báyìí, gẹ́gẹ́ bí ìwádìí tuntun tí àwọn ọlọ́pàá tó ń rí sí ẹ̀sùn ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso CSP Adáramọ́lá Òjó Felix ṣe fìdí ẹ̀ múlẹ̀. Aláròye Online Television ti wà níbẹ̀ báyìí láti tún gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn míì tuntun tí ọkùnrin náà ti ṣe. Ẹ máa bá wa ká lọ.
Ẹ lóòótọ́ ni mo pààyàn lẹ́kìtì ṣe ní Ṣeun ìkejì Táíwò.
Báwo ló ṣe bá ṣe?
Ìgbà tí mo pàdé rẹ̀ lọ́nà ní Èkìtì ní Arámọ̀kọ, mo wá pàdé ẹ̀ lọ́nà, mo wá bá mo wá rí tó ń lọ, mo tún lọ bá bí mo máa ń bá àwọn tó kù sọ̀rọ̀ pé ṣé òun kò mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ ni, pé ó ní ó dẹ̀ ní nǹkan kan tó jẹ́ pé ó lè ṣe tó máa fi gba owó lọ́wọ́ àwọn ọkùnrin. Òun náà tún wá gbà láti ṣe nǹkan yẹn. Ó ní pé ṣé kò ná òun lówó? Mo ní kò ná lówó. Ó wá ní kí ni? Ó ní pé mo sọ fún kó máa lọ já ewé ni. Ó ní kí lorúkọ ewé yẹn? Mo ní èmi gan tí ẹ mọ̀ pé kó jẹ́ ká lọ ná pé bọ̀ ó máa wà nítòsí ibi táwọn igbó bá wà. Màá ṣáà dọ́gbọ́n máa bá wọn rojọ́ lọ bí ọ̀rọ̀ pé owó tó máa rí, ó ṣáà máa rí pé bọ̀ tó bá rówó kó o máa fẹ́ mi náà, ó máa ṣe kí nǹkan máa fi ọ̀rọ̀ bá wọn rojọ́ lọ. Ẹni ló bá wọn rojọ́ lọ títí títí tá máa fi dé ọ̀nà ibi tí n bá rí pé àwọn èèyàn máa ṣọ́ àwọn èèyàn pé táwọn èèyàn bá ti kọjá lọ, tí n bá ti rí pé mo lè tètè wọ ibẹ̀ máa pé kó jẹ́ ká tètè já nǹkan tá a fẹ́ já. A máa gbàgbé. Tá a bá ṣe wá dé inú igbó, nígbà tá a dé inú igbó ńbẹ̀ tí mo wá ní kó kúnlẹ̀ pé kó já ewé tó fẹ́ já, nígbà tó wá kúnlẹ̀ tó fẹ́ já, mo wá fọwọ́ mu ní ọrùn. Ó lọ agídí, mo rí pé agbára titi ẹ̀ náà ó fẹ́ ṣe kíní ju tìtọ̀dọ̀ tèmi náà lọ. Mo wá dọ́gbọ́n sọ fún pé ó yá kó ní sùúrù, kó farabalẹ̀, pé mi ò pa ò, pé mi ò pa, pé kó farabalẹ̀ o. Mo wá jókòó, ó ní à, á wá máa máa jáyà ẹ̀rù àti máa bà á nígbà tó ti rí pé irú nǹkan yẹn, òun ò mọ̀ pé nǹkan yẹn lè ṣẹlẹ̀ sí òun, àyà ẹ̀ tí máa máa já. Mo wá dọ́gbọ́n sọ fún pé ó yá, pé máa kàn so ọwọ́ ẹ ní pé bí bá ti so ọwọ́ ẹ, màá máa bá tèmi lọ, pé mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ, màá dọ́gbọ́n sọ bẹ́ẹ̀ fún un. Á kí n fẹ́ béèrè lọ́wọ́, màá ṣáà ní kó ṣáà ní sùúrù, kó ṣáà ní pé èmi ṣáà mo fi ẹ́ lẹ̀. Nígbà tí n bá wá so ọwọ́ ẹ̀, tí n bá ti so ọwọ́ ẹ̀ tán, tó bá ní fóònù lọ́wọ́, màá sọ fún pé kó ṣí password fóònù ẹ̀. A wá ṣí password fóònù ẹ̀. Ìgbà tó wá ṣí password fóònù ẹ̀ yẹn ṣe, tó ṣí password fóònù ẹ̀ tán, mo ṣẹ̀ṣẹ̀ wá so, mo wá fi okùn, mo wá fi fún lọ́rùn. Rárá, mi ì bá Ṣeun lájọṣepọ̀. Mi ì jí, ní fóònù ẹ̀, mo mú fóònù ẹ̀ lọ. Owó kan wà lọ́wọ́ ẹ̀. Ó dà bí pé owó yẹn ó fẹ́ lọ fi ra nǹkan ni. Torí ijọ́ yẹn mo padà rí pé ó dà bí pé ó fẹ́ lọ ra nǹkan bíi materials kan ni owó yẹn. Bẹ́ẹ̀. Fóònù rẹ̀ ọlọ́kọ̀ tí ó fẹ́ gbé mi. Nígbà tí mo dé ibi tí mi kò sówó tí màá fi wọ mọ́tò. Ìyẹn ló ṣà sọ pé à, báwo lára rẹ ṣe pé ó ṣà ti ń wo fóònù ọwọ́ mi. Mo pé òun náà ní fóònù kan tó jẹ́ fóònù ńlá lọ́wọ́. Ó ṣà ń dọ́gbọ́n tán yẹn. Mo mọ̀ pé wo fóònù náà kò kúkú ń ṣe tọ̀dọ̀ tèmi náà. Kò dẹ̀ sówó lọ́wọ́ mi tí màá fi jẹun. Nígbà tí ìyẹn ṣà ní kí n tà fún un. Ọlọ́kọ̀ yẹn mo lọ tà fún un. Ìyẹn fún, ó kọ́ fún mi ní 10,000 torí kò sí, ó ní kò sówó lọ́wọ́. Ó dà bí pé òun náà ya mọ́tò ńjọ́ yẹn. Bí fóònù bí three camera báyìí. Bí àwọn bí Tecno bí nǹkan. Mo pàdé ẹ̀, mo pàdé òun náà ní. Ìgbà tí mo pàdé òun, tí mo ṣá bá òun náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, òun tí ẹ̀ ń fọṣọ lọ́wọ́, ó ti wá sọ fún èmi, mọ̀ pé ó sọ fún mummy, ó ṣà ní pé kí n padà wá, pé òun dẹ̀ wá fọ aṣọ lọ́wọ́. But àwọn nǹkan tí mo sọ fún inú ẹ̀ dùn, ó fẹ́ ṣe. But òun ṣá ti wá sọ fún mummy ẹ̀, bóyá ìgbà tí èmi wá padà dé bẹ̀, wọ́n á padà rí pé ẹnìkan gba ọ̀nà ẹ̀yìn ẹ̀ kọjá. Tẹ́ni á yọjú wá wò mí, wọ́n á kúkú ní kó nìṣó, àwa jọ dé ọ̀dọ̀ mummy ẹ̀. Ìgbà tá jọ dọ́dọ̀ mummy ẹ̀, wọ́n ṣá béèrè bẹ́ẹ̀, mo ṣá sọ fún wọn ní àṣé ó dẹ̀ máa máa rí owó gbà bẹ́ẹ̀. Mo ní kò sí wàhálà kó máa máa rí owó gbà. Wọ́n ní ṣé kò ní náwó kankan? Mo ní kò ní náwó kankan. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ní pé ìgbà wo ló máa lọ? Pé mo ní à, tó bá ti yá, pé but kò ṣe èní yìí torí ìgbà tá a padà dé inú igbó, èmi ò tiẹ̀ tún mọ̀ pé kò sí fóònù mọ́ ní ara ẹ̀. Mo mọ̀ pé kò sí fóònù mọ́ lára ẹ̀. But ọlá pé torí ó ti mọ ibi tí mo gba lé sí ní torí mo ibẹ̀ yẹn mo kọ̀ mọ owó pé kí bí yàrá kan báyìí wà níbẹ̀. Mo bá wọn ṣiṣẹ́ oko níbẹ̀. Bí Arámọkọ náà ni. Wọ́n pe Arámọkọ yẹn ni kò jìn níbi ẹ̀gbẹ́ títì ni. Àwọn ilé tó ti pẹ́ yẹn ni. So nígbà tí mo ṣáà rí pé mo ṣáà dé bẹ̀, mo gbé, ìgbà tí mo fọwọ́ fóun lọ́wọ́ tóun náà tó fẹ́ ṣe kíní. Tí mo rí pé òun náà lágbára, mo ti mọ̀ pé agbára wọ́n máa fẹ́ lo agídí pẹ̀lú mi. Bí mo ṣe sọ fún òun náà nìyẹn pé kó ní sùúrù, tí mo ṣáà fi so ọwọ́ titi ẹ̀ bọ̀. Mo bá òun sùn kí n tó pa òun. Nígbà tí mo wá pa òun tán, mo wá rí pé kò sí fóònù ní ara ẹ̀. Ìgbà tí èmi wá padà lọ, tí mo wá padà dé side ọ̀nà ibi ilé tí mo ti lọ wò lọ́dọ̀ torí ibẹ̀ ọ̀dọ̀ wọn yẹn máa ń dá. Mo dà pé kò sí mummy ẹ̀ nígbà tí mo kọ́kọ́ dé bẹ̀, mo rí pé òun àti ọmọbìnrin sìsí kan náà nìyẹn náà sọ̀rọ̀, tó sọ pé àwọn fẹ́ lọ wo àwọn ọkùnrin kan kó tó di pé mo mú lọ síbi tí a ti lọ já ewé yẹn. Mo wá rí pé mo ti bá daddy kan níbẹ̀, bóyá ọkọ mummy ẹ̀ ni mi mọ̀. Bí mo ṣe rí pé daddy yẹn ti rí mi náà pé bí mo dẹ̀ kanlẹ̀kùn tí èmi fẹ́ mú, mo mọ̀ pé ó ń charge fóònù yẹn lọ́wọ́ ni, fẹ́ mú fóònù yẹn pé mo máa lọ pé à, kò tí a mú fóònù yẹn dání.
Lẹ́yìn tó ti pa sínú igbó tán àbí? Ó tún wá padà lọ sínú ilé wọn láti mú fóònù ẹ̀ àbí?
Èmi fẹ́ lọ, èmi fẹ́ mú fóònù yẹn níbi tí ó wà ńbẹ̀.
Ṣàlàyé ṣé lẹ́yìn tó ti pa sáyé tán sínú igbó, ó wá tún lọ sílé wọn láti mú fóònù ẹ̀.
Ẹ ni mo ṣe lọ, mo fẹ́ lọ mú fóònù yẹn níbẹ̀. Mo wá rí pé daddy kan wà níbẹ̀ tó ti rí mi. Daddy yẹn ló dẹ̀ ti mú pé ah, daddy ti rí mi. Òun ló jẹ́ kí n tètè kúrò ní ìlú yẹn ní ọjọ́ yẹn.
Ṣé o padà wá rí fóònù yẹn mọ́?
Mi lè mú.
Ò lè mú.
Mi lè rí mú mọ́ nígbà tí mo ti rí daddy yẹn ní ẹnu ọ̀nà. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti ń lọ. Mo ṣe ń lọ nìyẹn. Ibẹ̀ ni mo ti lọ ta fóònù ẹ̀ fún onímọ́tò tí mo ta fún tí mo fi.
Èwo nínú àwọn tí ò ń bá ṣiṣẹ́ lẹ́kìtì ló pa? Wọ́n ló ń bá àwọn kan ṣiṣẹ́ oko lẹ́kìtì náà.
Ẹ̀mí ìpa kankan náà o.
Ẹ̀ta ló bá ṣiṣẹ́ lẹ́kìtì?
Mo bá Sanni tó ń ṣe búlọ́ọ̀kù, mo bá a ṣe iṣẹ́ oko.
Nílùú Lárámọ̀kọ Èkìtì àbí?
Ẹ ọ̀nà ibẹ̀ side ọ̀nà.
Lásìkò tó ń ṣiṣẹ́ oko yẹn ló pa àwọn èèyàn tó pa ní Èkìtì àbí?
Ẹ tí torí tí bá gbogbo àsìkò ìgbà yẹn gan, mi ní lọ́kàn gan pé gbogbo nǹkan bẹ́ẹ̀ pé mo tún fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀. Nítorí ṣéńjì tí ó wà lọ́wọ́ mi tí mo ti ṣiṣẹ́ ibi tí mo ti rí ṣéńjì díẹ̀ tó ti wà lọ́wọ́ mi pé tí mo dẹ̀ rọra ti fi rí ibi tí mo fi rọra fi gbà pé mo kàn rọra ń sùn ní ilẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀ ọkàn mi bá pé kí rọra máa bá wọn ṣiṣẹ́ oko pọ̀. Gbogbo wọn tí bá bá wọn ṣiṣẹ́ oko, wọn ò ní fún mi lówó. Mo tún lọ fẹjọ́ wọn sun ọlọ́pàá tí ó wà ní.
Nígbà tí a béèrè lọ́wọ́ ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá pé ọ̀ràn wo ló dá tí ní tòsí ilé bàbá ẹ̀ ní Randa, ó sọ pé ò pààyàn kankan. Nísìnyí àṣírí ti tú pé ó pààyàn kan ní Randa kó tó di pé wọ́n mú ẹ. Wọ́n ló pààyàn kan ní Randa tó sì ilé bàbá rẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ó ń lọ, mo wá pè, ó wá wá, mo wá bá a sùn, mo kàn fokùn só ní ọwọ́.
Ọmọ ọdún 9 àbí?
Mi tiẹ̀ mọ̀.
Ọmọ kékeré lọmọ yẹn.
Mi tiẹ̀ mọ age ẹ̀.
Ẹ ṣùgbọ́n ọmọ kékeré ni àbí? Wọ́n nínú ṣọ́ọ̀ṣì ló ti bá sùn.
Rárá o.
Ta ló wá pa sí ṣọ́ọ̀ṣì tó bá sùn?
Mi ì pààyàn sí ṣọ́ọ̀ṣì o.
Wọ́n ló pààyàn kan sí ṣọ́ọ̀ṣì ò lè bá sùn.
Kausara. Kausara.
Kausara ló pa ní tó bá sùn ní ṣọ́ọ̀ṣì àbí nítorí àbí?
Kausara. Mi ì bá Kausara sùn, mo gba fóònù lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ ṣàlàyé. Ẹ ṣàlàyé bó ṣe gbà.
Bí mo ṣe ń bá gbogbo wọn náà sọ̀rọ̀ pé ṣé wọ́n máa ṣògùn gba owó lọ́wọ́ ọkùnrin náà, mo ṣe rí òun náà kó tó di pé mo ṣáà tọ̀ lọ síbi ọwọ́ ẹ̀yìn yẹn. Nígbà tó wá ti ń dictate pé ó dàbí pé àwa ti ń pẹ́ jù, mi ì mọ bí mo ṣe mú un. Mo kàn rí pé window ẹ̀yìn yẹn sílẹ̀. Ó wá wò pé kílé tí mo kàn wo bí window yẹn. Ó wá fẹ́ sáré sá padà, mo ṣe fọwọ́ fà á láṣọ kí n tó gba aṣọ kúrò ní ara ẹ̀. Mo wá ní òkú ti wà naked báyìí. Ilẹ̀ dẹ̀ ti ṣú torí time ìgbà yẹn ó bọ́ sí bí ọwọ́ ìrọ̀lẹ́ tí mo kàn ń bọ̀. Mo fi wá tì í pé kó jókòó sí ibi ojú window yẹn. Mo wá rọra tì í wọlé, ó wá wọlé síbẹ̀ kí n tó mú fóònù ẹ̀, iPhone 7.
Ó pààyàn ní Èkó náà. Ṣàlàyé bí tèkó ṣe jẹ́.
Ẹ mi kì í ṣe pé mo dédé pààyàn, mi ì dẹ̀ gba fóònù lọ́wọ́ ẹ̀.
Ṣé ìgbà tí o kúrò lẹ́kìtì ló lọ sékòó?
Mi lè rántí bí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, mo ṣá mọ̀ pé tó bá fi àwòrán àwọn èèyàn tí ń bá mọ̀ pé mo ṣe nǹkan yẹn, mo máa mọ̀ torí ẹni tó ń ṣiṣẹ́ bí á mọ ẹni tí.
Àdúgbò wo ló gbé lÉkòó ìgbà tó lọ sékòó?
Mi ì mọ àdúgbò torí pé mi ì gbálé síbẹ̀. Mo kàn wà lọ́dọ̀ ẹnìkan, a máa jọ lọ kó iyẹ̀pẹ̀ nínú odò ni.
Báwo ló ṣe wá pa àwọn tó pa lÉkòó?
Mi ì pa. Ẹni tí ó fẹ́ nìkan ni, ẹni tó wá ń fẹ́ yẹn, through tèmi ló fi mọ̀. Ẹnìkan wá wà níbẹ̀.
Kí lórúkọ rẹ̀? Kí lórúkọ ẹ̀? Kí lórúkọ rẹ̀?
Ẹni tó ń fẹ́ yẹn.
Kí lórúkọ ẹni tí tá à ń sọ yìí? Obìnrin yẹn, kí lórúkọ obìnrin yẹn?
Aisha.
Aisha ẹ̀.
Ẹni tó ń fẹ́ yẹn, Ẹni tó fẹ́ Michael lórúkọ ẹ̀, but through tèmi ló fi mọ̀. Ẹnìkan dẹ̀ wà níbẹ̀ tó jẹ́ pé mi máa ń rí ní ṣọ́ọ̀bù tó ti ń ṣe hairdresser yẹn. Ìyẹn lèmi tí ẹ fẹ́ dọ́gbọ́n fọpọlọ gba owó lọ́wọ́ ẹ̀. But mi ìtàn yẹn pé kí mi ní lọ́kàn pé mo fẹ́ pa yẹn rárá rárá. Mo rò pé tí owó tí mo ní kí yẹn lọ wá wá ó ti pọ̀ ju, ìyẹn ò rówó mú wá pé kó lọ mówó wá tí ó máa fi ṣe nǹkan tí ó fẹ́ ṣe. Òun ni ẹ ṣáà ṣe fi ọ̀rọ̀ yẹn sí pending pé à tóun bá ti rówó yẹn, pé owó yẹn ti ṣe kíní jù ní òfin rówó. Ọjọ́ tí ọmọ yẹn wá, tèmi wá wá síta, bọ́mọ yẹn ṣe wá wá rí Michael lẹ́yìn, Michael kọ̀ kọjá lọ. Torí ọ̀dọ̀ àwọn Michael ni mo tún dọ́gbọ́n fara pamọ́ sí. Mo kàn rí tó kọ Michael kọjá lọ. Òun kọ̀ bọ́ta ń tiẹ̀, mo ti mọ̀ pé ọmọ yẹn Abáàsùn ni ó wá dákú.
Kí ló padà ṣe fún, kí ló padà ṣe fún Ìwọ àti Michael, ìwọ àti Ìwọ àti Michael àfẹ́sọ́nà rẹ̀.
Ó wá dákú Michael. Òun lọmọ yẹn fi torí kò fẹ́ gbà fún un.
Báwo ni àfẹ́sọ́nà obìnrin ṣe lè gbà kí ìwọ náà bá aláṣepọ̀ ń ṣejú ẹ̀?
Kò fẹ́ gbà fún Kò fẹ́ gbà fún Michael torí àwọn ọmọ yẹn ó like owó, wọ́n máa ń tọrọ.
Ṣé ìwọ àti Michael mọ́ra tẹ́lẹ̀ ni?
Ọ̀dọ̀ àwọn Michael ni mo Ibẹ̀ a jọ ń gbé inú ilé kan, ilé kan tó wà níbẹ̀, ilé yẹn kò ń ṣe ilé kan.
Òwò ọ̀dọ̀ àwọn Michael ló ń gbé àbí? Ládùúgbò wo ni?
Ajégúnlẹ̀ ni, but ibi inú street yẹn ni mi ò mọ orúkọ.
Ẹ̀ ń bo lẹ ti bá sùn? Ṣé òun lẹ bá sùn nínú ṣọ́ọ̀ṣì àbí?
Nínú ilé wọn níbẹ̀.
Ṣé inú ilé wọn ni àbí nínú ṣọ́ọ̀ṣì?
Nínú ilé wọn níbẹ̀.
Ìwọ àti Michael bá sùn, kí ló wá ṣẹlẹ̀ síbi tẹ́ ti bá sùn?
Ọmọ yẹn, ìgbà tóun máa sọ fún mi pé ọmọ yẹn pé ó ti, pé ọmọ yẹn ti dákú o. Nígbà tí èmi máa lọ wò nínú ilé, mo rí ọmọ eléyìí ò dákú, ọmọ eléyìí ti kú, ọmọ tí ò mì mọ́ yìí. Àṣepọ̀ ti lọ sí ilé, wọ́n ti lọ, àwọn yẹn dẹ̀ ti mọ̀ pé ó máa, tó bá ti rí mi, gbogbo wọn máa ń kí mi torí wọ́n ti mọ̀ pé ẹnìkan ọ̀rẹ́ ọ̀gá wọn tó máa ń bá mi sọ̀rọ̀ tó fẹ́ ṣe iṣẹ́ tó fẹ́ ṣe tí mo ní kó lọ wówó wá yẹn. Wọ́n wá ń béèrè ẹ̀ lọ́wọ́ tèmi. Ẹ̀rù tí ń bẹ̀ mí pé ah, ọmọ yìí, mo wá fọ ọpọlọ sọ fún wọn nígbà tí mo mọ̀ pé mi kọ́ ló tẹ̀lé lọ direct, mo mọ̀ pé kò kúkú tẹ̀lé mi lọ pé ṣèbí wọ́n ṣáà nígbà tó kọjá, gbogbo time tó dẹ̀ kọjá èmi sì wà lọ́dọ̀ tiwọn tí mò ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ lè má sọ bẹ́ẹ̀.
Ṣé bàtẹ́ wá pa Kausara yẹn tán wá sá kúrò ńbẹ̀ àbí?
Nígbà tí Kausara kọ Aisha.
Ẹ̀ Aisha, ìgbà tẹ́ pa Aisha
Ìgbà tèmi sì wá rí tí ó wá ń sọ fún pé báwo la ṣe fẹ́ ṣe kí wọ́n lọ gbé sọ, mo wá rò pé má worry, níṣó mo bọ̀. Mo yọ, mo ṣá yọ Michael lẹ̀, mo ṣá yọ Michael lẹ̀ bí mo ṣe sá padà wá sí, bí mo ṣe sá padà wá sí time ìgbà yẹn ni mo sá lọ sí, láì pé ìgbà yẹn mo sá lọ sí ibi kan Ẹ̀pẹ́. Mi ò mọ̀ pé Ẹ̀pẹ́ ló ń pè bọ̀, mo padà mọ̀ pé Ẹ̀pẹ́ ni orúkọ ibẹ̀.
Èèyàn mélòó, èèyàn mélòó ló tó pa lẹ́kọ̀ọ́?
Mi ì pààyàn, Mi ì pààyàn kankan lẹ́kọ̀ọ́. Tó tí mo ní a bá sùn tó fi kú. Nígbà tí, ìgbà tí gbogbo time yẹn, gbogbo time yẹn, ìjà àwọn kan ló dá wàhálà lẹ́ nínú àdúgbò bọ̀. Ìgbà tó ṣáà máa rí mi, ọlá pé wọ́n máa ń rí mi pẹ̀lú wọn. Òun ló ṣáà fi bò mí so nígbà tí èmi gba inú àdúgbò wọn kọjá. Àwọn boys ibẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ìjà ẹgbẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ìjà ẹgbẹ́ nìyẹn gbà yẹn.
Ìgbà tó wá Ìgbà tó wà lẹ́wọ̀n yẹn.
But nígbà tó máa padà fi gbé mi, robbery ni wọ́n fi.
Ìdigunjalè.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a dé tí mo ti lò bí ọdún kan àti ààbọ̀ díẹ̀ ní remand ńbẹ̀. Tó wá dijọ́ tó wá gbé wa dé ohun kóòtù, tó ṣẹ̀ wá gbé wa dé kóòtù, tí complainant ò kí máa wá rí complainant, àwọn boys yẹn wọn ò lè yọjú torí èmi ti sọ fún wọn pé cultist ni, ìjà cultist ló ń jà. Gbogbo wọn ṣá wà. Nígbà tí mo ṣáà máa rẹ́ nìkan, mo kàn rí pé obìnrin ló wá, àgbàlagbà báyìí, bí ẹni tó ti dàgbà dáadáa báyìí, ó kọ̀ wá, ó ní òun ni ó ṣá ń jọ yẹn, wípé tí ó já lólè pé òun ló ṣá ń jọ yẹn. Wọ́n wá ní ẹ, ó dáa ṣe bí o lè rántí aṣọ tí ó wọ̀ àti pé kí ló wá rà ní ọ̀dọ̀ ẹ̀ ńjọ́ yẹn. Nígbà tó wá béèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ tó wá ń sọ fún wọn pé.
Bó o ṣe sá kúrò lẹ́wọ̀n ni mò ń béèrè.
Òun náà mo fẹ́ sọ fún yín. Nígbà tó wá béèrè lọ́wọ́ ẹ̀, ìgbà tó wá béèrè lọ́wọ́ ẹ̀ tóun wá sọ fún, tó wá sọ fún pé kí ni mo wá rà ní ọ̀dọ̀ ẹ̀, pé torí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ ẹ̀, pé kí ló ń tà, kí ni mo wá rà, ó wá ní mo ní mo fẹ́ wá ra pouch fóònù.
Ṣàlàyé bó ṣe sá lẹ́wọ̀n yẹn.
Ó rò bóyá big phone ni mo lò torí gbogbo time yẹn mo lo cream o. Ìgbà ó wá rò bóyá bí big phone kan ni màá máa lò. Àwọn yẹn wá ń sọ fún pé ǹjẹ́ o mọ̀ pé fóònù kékeré ló ń lò ṣá? Báwo ló ṣe máa mú fún pọ́ torí ó ní mo mú fóònù dání mo mú wá. Ọ̀rọ̀ yẹn ti wá ń tà sí. Warder tó wá gbé mi lọ́ngbà yẹn. Warder yẹn, inú court cell yẹn, court cell wà níbẹ̀ tó máa lọ ń tì wá mọ́ kó máa fi handcuff sí wa lọ́wọ́. But bóyá ọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́ bó ṣe ń rojọ́ tó ṣe ń sọ̀rọ̀ tó òun, bóyá òun ló convince wọn àárín yẹn kò yé. Mo ṣá mọ̀ pé a ṣáà jọ ń sọ̀rọ̀, ó ṣáà fọwọ́ kọ́ mi lọ́rùn. Ibi iwájú ibi tí gate wà lọ́ọ̀kan sí ìta, ibẹ̀ ni wọ́n mú mi dúró sí. Wọ́n kọ́ ní kí n dúró, mò ń bọ̀. Èmi kàn wò ta, mo pé mo dẹ̀ máa, a dẹ̀ máa wọ bàtà lọ kóòtù, mo mọ̀ pé à, bàtà tí mo wọ̀ lọ sí kóòtù níjọ́ yẹn, mo pé à, nígbà tó jẹ́ pé wọ́n fi handcuff sí ọwọ́ wa tó jẹ́ pé gate man yẹn ó dẹ̀ kò dẹ̀, òun ò kọbi ara sí bá ṣe jọ ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀. Bàtà tó dẹ̀ rí lẹ́sẹ̀ mi, ó ti mọ̀ pé kò lè mọ̀ pé bóyá bí suspect kan ni.
Wájú yẹn ni kó máa wọ̀.
Kò lè mọ̀ pé bóyá bí suspect kan ni. So nígbà tí mo kọ̀ opportunity, mo mọ̀ pé à, ìta mo yí bọ́ta nìyẹn, mo fi sá lọ ní ìgbà yẹn.
Kò sí handcuff lọ́wọ́ ẹ̀, kò sí ní ẹsẹ̀ náà.
Àwọn kì í fi sí wa lẹ́sẹ̀, wọ́n máa fi handcuff sí wa ní ọwọ́, wọ́n máa mú wa lọ sínú court cell.
Ó dáa.
But wọ́n
Ráńdà ni bàbá rẹ kọ́lé sí àbí lábẹ́òkúta yìí?
Bẹ́ẹ̀.
Kí lórúkọ bàbá rẹ?
Adélékè lorúkọ wọn. But wọ́n máa ń fi orúkọ kan pè wọ́n, orúkọ ṣọ́ọ̀ṣì.
Kí lórúkọ
Wọ́n máa ń fi pè wọ́n pé Oríjà.
Àwọn ni olùdásílẹ̀ ilé ìjọ wọn tó ń pè ní Oríjà, àbí?
But orúkọ ṣọ́ọ̀ṣì wọn ló ń jẹ́ Oríjà.
Ọmọ pásítọ̀ ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí á ló tó, báwo ló ṣe mọ ìrun pè tó dẹ̀ tó mọ̀ ìrun kí?
Èmi ò mọ̀, mo ṣáà mọ̀ pé tí n bá gbọ́ nǹkan, mo máa ń tètè mọ nǹkan yẹn ṣe.
Máa ń tètè mọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Kristẹni tó dẹ̀ lè pe irun, a fẹ́ mọ̀ bóyá o mọ̀ irun pè lóòótọ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadar Rasulullah. Ashhadu anna Muhammadar Rasulullah. Hayya ala salat. Hayya ala salat. Hayya alal falah. Allahu akbar. La ilaha